Aláròye máa wí o.
Ọlọ́pàá tó yìnbọn pààyàn lẹ́kọ̀ọ́ kóun náà fara ẹ̀ dí i ló dáa o. Bó bá jẹ́ bẹ́jọ́ táwọn tọ́rọ̀ ṣojú ẹ̀ ń rò káàkiri náà lọ̀rọ̀ padà rí, tó jẹ́ pé lóòótọ́ lọ́lọ́pàá yìí ṣe ohun tí wọ́n sọ pé ó ṣe, kò sí wákàtẹ́ kan ńbẹ̀, tàbí kíjọba àti iléeṣẹ́ ọlọ́pàá máa fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ. Pípa ló yẹ kí wọ́n parú ọlọ́pàá bẹ́ẹ̀ kí ìlú lè rojú. Pípa ló yẹ kí wọ́n parú ọlọ́pàá bẹ́ẹ̀ kó lè jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Pípa ló yẹ kí wọ́n parú ọlọ́pàá bẹ́ẹ̀ kí wọ́n lè fi ṣètùtù dáríjì fún gbogbo ọmọ Nàìjíríà pátá. Àwọn ọlọ́pàá lẹ̀ṣọ́ aláàbò tí wọ́n súnmọ́ aráàlú jùlọ. Àwọn náà sì làgbójúlé àwọn aráàlú. Kò sì sí oníṣẹ́ ọba míì tó yẹ káwọn aráàlú gbogbo fẹ́ràn jọ ọlọ́pàá tí wọ́n jọ súnmọ́ra wọn lọ. Àmọ́ tó bá jẹ́ni tá à ń sanwó fún pé kó ṣọ́ni lọ́wọ́ ewu náà ló ń kóni sínú ewu, tó jẹ́ni tá à ń sanwó fún pé kó gbààyàn lọ́wọ́ àwọn tó lè pani náà ló wá ń pààyàn fún rẹ̀, kí wọ́n dájọ́ kúfò náà kò ṣe kinní kan. Ohun tó ṣẹlẹ̀ ńlùú Èkó lọ́sẹ̀ tó kọjá yìí báyàn nú jẹ́, ó sì gbani lára ta. Nílé epo Ọbalẹ́ńdẹ́ ni wọ́n ti ń repo. Àwọn onímọ́tò lóríṣìíríṣìí tò sórí ìlà láìka sí bí kálukú ti ṣe jẹ́ sí. Ṣàdédé ni wọ́n láwọn agbófinró kan dé sílé epo náà lójijì. Àwọn náà fẹ́ẹ́ repo ni o. Kàkà kí wọ́n sì dúró tò sórí ìlà, ibi tí wọ́n ti ń tepo ni wọ́n lọ tààrà, tí wọ́n sì kìdí mọ́tò wọn wọbẹ̀, tí wọ́n ní káwọn elépo náà tepo fáwọn ní kíákíá. Ẹ̀gbin àtiwọ̀sí pátá gbáà ni. Ohun tí wọ́n ṣe ni láti fọ̀bọ lọ àwọn tí wọ́n wà ńbẹ̀ àti láti sọ fún wọn pé wọn ò jẹ́ kinní kan. Àwọn ọlọ́pàá tí wọ́n ń sanwó fún ni bàbá wọn, kí wọ́n yáa gbé jẹ́. Ṣùgbọ́n aráàlú kan wà ńbẹ̀ tí ó lè gbẹ̀gbin náà mọ́ra. Ọ̀gbẹ́ni Taoheed Ẹniafẹ́, òun ló dìde kojú àwọn ọlọ́pàá náà pé ohun tí wọ́n ṣe yìí ò dáa, kò sì yẹ kó jáwọn ni wọ́n máa bá ń dìrú ẹ̀. Ní tòótọ́, pálapàla àti ìwà rádaràda ọwọ́ àwọn agbófinró wa pọ̀ jù. Àwọn ní go slow máa wà tí wọ́n yòjú mọ́tò gba one way, tí wọ́n sì máa sáré burúkú lọ. Àwọn ní go slow wà tí wọ́n máa fi mọ́tò tí wọ́n dààmú gbogbo àwọn èèyàn tí wọ́n wà lórí ìlànà go slow náà, tí wọ́n máa fún fèrè àlùsí tó wà nínú mọ́tò wọn. Bẹ́ẹ̀ ni kì í ṣe bí gidi kan ni wọ́n ń lọ o. Àwọn yìí kan náà wọ́n ó gbé bàbá olówó ogbó kan tí wọ́n sì máa fọn fèrè kí gbogbo ẹni tó wà lọ́nà lè sá lọ ń pópó, àtàwọn ọ̀wà rádaràda míì tí ò yẹ ká bá lọ́wọ́ àwọn ọlọ́pàá wa rárá. Ohun tó bọ̀gbẹ́ni Ẹniafẹ́ nínú tó fi sọ̀rọ̀ rèé. Ọ̀rọ̀ tó sọ báwọn ọlọ́pàá náà nínú, ìjà sì dé. Èyí tá a sì máa rí ni pé ọ̀kan nínú wọn fàbọn yọ, ó yìn láràlú náà ń kùn, ó sì pa á pátápátá. Ìdùnnú ló jẹ́ páwọn ọlọ́pàá fúnra wọn ti jáde, wọ́n sì lẹ́ni tó yìnbọn paráàlú náà, ara àwọn ni, ọlọ́pàá ni, tí wọ́n sì rojọ́ báwọn tọ́rọ̀ ṣojú ẹ̀ ṣe rojọ́ gan-an. Kí ló lè ṣẹlẹ̀? Kí ni ìbáàdé? Nígbà wo làwọn ọlọ́pàá Nàìjíríà wàá dà báyìí? Àìlẹ́kọ̀ọ́ ni àbí wákà? Àbá ìmọ̀ọ́ṣẹ́ ẹni níṣẹ́? Ọ̀pọ̀ aburú lóríṣìíríṣìí làwọn aráàlú ti fẹ̀sùn káwọn ọlọ́pàá, bíi ká lọ́ni lọ́wọ́ gbà, ká digunjalè pẹ̀lú aṣọ ìjọba lọ́rùn, ká jínigbé pẹ̀lú ìbọn ìjọba lọ́wọ́, ká máa gbàbẹ̀tẹ́lẹ̀ lójú pópó kiri. Àwọn ọ̀gá ọlọ́pàá gbogbo ò lè sọ pé àwọn ò rírú nǹkan wọ̀nyí. Ohun tí wọ́n kàn máa ń wí náà ni pé àwọn kọ̀ọ̀kan nú àwọn ló yà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti kúrò bẹ́ẹ̀ o. Ó ti di pé kì í ṣàwọn kọ̀ọ̀kan ló yàyàkuyà nú ọlọ́pàá, àwọn púpọ̀ ní, pàápàá àwọn tí wọ́n máa ń rìn láàrin ìlú, àwọn tí wọ́n ń wa mọ́tò kiri láàrin ìlú, àwọn tí wọ́n ń ṣe pàtiróòlù káàkiri. Ìjọba àtàwọn ọ̀gá ọlọ́pàá gbọ́dọ̀ mú lele kí wọ́n rí i pé gbogbo àwọn oníbàjẹ́ inú ọlọ́pàá làwọn yọ dànù. Bí wọn ò bá sì rí wọn yọ dànù, àwọn kọ̀ọ̀kan tọ́wọ́ bá tẹ̀ báyìí kí wọ́n tètè máa fi wọ́n jófin, kéléyìí lè jẹ́ bẹ̀rù fáwọn ọ̀daràn tó kù nú aṣọ ìjọba, kọ́kàn àwọn aráàlú sì lè balẹ̀ pé báwọn ọlọ́pàá kan tiẹ̀ yọmọ bẹ́líálì tí wọ́n yọmọ àṣetánì, àwọn ọ̀gá wọn wà níbì kan tí wọn ò ní gbà fún wọn. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé ìtẹ́ ẹ̀mú yìí ò gbọ́dọ̀ bọ́, ẹ tètè dá sẹ̀ríà gidi fún kíákíá. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.